Ìkéde pàtàkì fún gbogbo ọmọ Yorùbá lórí ìdáàbòbò ilẹ̀ Yorùbá àti àwọn ọmọ Yorùbá tó wà nílẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó wà lẹ́yìn odi náà. Ní àsìkò kan ní àárín oṣù January àti February, a rí i pé àwọn ẹ̀yà kan, àwọn èèyàn kan, àwọn àkójọpọ̀ kan, wọ́n ń pera wọn ní Fulani Nationalist Movement. Wọ́n gbé àtẹ̀jáde kan jáde tí ó jẹ́ pé ó já sí ewu fún gbogbo ọmọ Yorùbá àti ọmọ káàárọ̀ oòjíire. Àtẹ̀jáde yìí ó wá látọwọ́ ẹgbẹ́ Yorùbá Self, I mean, Yorùbá Self-Determination Movement, YSDM. Orúkọ tèmi ní Ọpẹ́olúwa George Akínọlá. Èmi ní igbákejì fún bàbá Akíntóyè ní ilé, Homeland Deputy Leader of YSDM. Àwọn kókó tó wà nínú àtẹ̀jáde táwọn FUNAM, torí FUNAM náà ń pera wọn, tán sọ yìí, àwọn kókó yẹn, wọ́n kọjú ẹ̀ pàtó sí gbogbo ọmọ Yorùbá ni. Wọ́n tiẹ̀ dárúkọ àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, wọ́n dárúkọ Kwara, Kogi, Ògùn nìkan náà dárúkọ. Wọ́n dárúkọ Kwara, Kogi, Delta, Edo, Lagos, Ọ̀yọ́, Ọ̀ṣun àti Èkìtì àti Oǹdó. Ògùn nìkan náà dárúkọ, bóyá torí pé làákàyè wọn ò sọ sí Ògùn. Gbogbo àwọn tó ń dẹ̀ dárúkọ, ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá ni gbogbo bẹ̀. Yàtọ̀ sí àwọn ibìkan tó jẹ́ pé Yorùbá ò pọ̀ púpọ̀ ńbẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ Yorùbá ṣì wà ńbẹ̀. Bíi Edo, a ní local government kan ní Edo State, a dẹ̀ ní mẹ́ta ní Delta. So ẹ mọ̀ pé Kwara àti Kogi, ilẹ̀ Yorùbá náà ní gbogbo ẹ̀. Kogi nísìnyí, seven, méje lára 21, 21 local government tó wà ńbẹ̀ ló jẹ́ ti Yorùbá. Ní Kwara, 12 nínú 16 tó wà ńbẹ̀ ní ti Yorùbá. Gbogbo àwọn ìpínlẹ̀ mẹ́fẹ̀ẹ̀fà tó dẹ̀ kù, àwọn bíi Lagos, Ondo, Ògùn, Ọ̀yọ́, Ọ̀ṣun àti Èkìtì, gbogbo àwọn yẹn, Yorùbá ní pọ́nbélé ní gbogbo wọn. Àwọn ìpínlẹ̀ tó ń dárúkọ nìyẹn. Ìtumọ̀ eléyìí ni pé Yorùbá náà ń bá wí, pé Yorùbá náà ń bá wí, Yorùbá náà fẹ́ wá dojú ogun kọ. Àwọn nǹkan tá a lè mú jáde ńbẹ̀ leléyìí nínú nǹkan tó ń kọ jáde yẹn, tó jẹ́ pé a fẹ́ kí gbogbo ọmọ Yorùbá ṣe àkíyèsí sí. A fẹ́ kí gbogbo ọmọ Yorùbá kán tẹ́tí léko, kán dẹ̀ lọ gbáradì ní rẹpẹtẹ ni o, kì í ṣe láàbọ̀ láàbọ̀ tá a ti ń ṣe látijọ́ yìí. Àwọn nǹkan tó ń sọ nínú ẹ̀ tó jẹ́ pé a lè mú jáde tá a máa dì mú ṣinṣin. Ìkíní, òun ni pé àwọn tó ń gbìyànjú ètò yìí, àwọn tó ń ṣe agbátẹrù ẹ̀, Fúlàní ni wọ́n. Àwọn fúnra wọn náà sọ, kì í ṣàwa la sọ sí wọn lẹ́nu. Àwọn náà sọ, wọ́n ní Fúlàní Nationalist Movement. Ìtumọ̀ ni pé Fúlàní ni wọ́n. Ìkejì, ibi tó fẹ́ dojú ìjà kọ, ilẹ̀ Yorùbá ni. Ó jẹ́ méjì. Ìkẹta, wọ́n ní pé orúkọ tó fẹ́ pe ìjà tó fẹ́ dálẹ̀, blind eye náà ń pè é. Wọ́n kọ sínú ìwé àtẹ̀jáde yẹn, wọ́n ní blind eye, ojú fọ́, kò tán pè é nìyẹn. Wọ́n dẹ̀ ní pé wọ́n máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 28 oṣù March, pé wọ́n máa bẹ̀rẹ̀ ní ọjọ́ 28 oṣù March, March tá a wà nínú ẹ̀, 28th of March. Ó lè ṣeé ṣe kó jẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ kí 28th of March tó dé. Wọ́n dẹ̀ lè ṣe ní 28th of March yẹn, wọ́n dẹ̀ lè ṣe lẹ́yìn 28th of March tó ń sọ yẹn. Ṣùgbọ́n àwa ní tiwa, láti èní lọ la gbọ́dọ̀ máa gbáradì nílẹ̀ Yorùbá.
Ọ̀nàkọnà tá a fi máa dẹ́kun kínní, tá a dẹ̀ fi máa ṣẹ́gun ẹ̀, ká máa ṣẹ́ wọn léegun ẹ̀yìn pátápátá tán ní lè dìde mọ́ títí ayérayé, òun ló yẹ ká máa rò ó sìn, torí èní kọ́nà tí ń digun wá bá wa, èní kọ́nà tí ń digun wá bá ilẹ̀ Yorùbá jà. So a gbọ́dọ̀ múra gidigidi. Wọ́n dẹ̀ sọ pé wọ́n ní lẹ́yìn ìtúnu àwẹ̀ ló máa bẹ̀rẹ̀. Àwẹ̀ tán lánàá, ọdún wọn ṣọdún lénìí. So wọ́n lè bẹ̀rẹ̀ láàárọ̀ ọ̀la báyìí, wọ́n lè bẹ̀rẹ̀ lóru. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́. Wọ́n dẹ̀ ní pé eléyìí tán bá wa ṣe tẹ́tẹ́lẹ̀, eré gélé ni, eré ọmọdé ló ń bá wa ṣe tẹ́tẹ́lẹ̀. Gbogbo pé wọ́n ń wọ oko, wọ́n ń pa àwọn èèyàn wa, wọ́n ń jólé, wọ́n ń jó àgọ́ ọlọ́pàá, wọ́n ń bá àwọn ọmọ wa sùn tipátipá, wọ́n ń géèyàn lọ́wọ́, géèyàn lẹ́sẹ̀, pé eré ọmọdé ní gbogbo yẹn. Wọ́n ṣe pè é nìyẹn. Wọ́n ní low key attacks, wọ́n ní low key attacks. Ṣùgbọ́n pé eléyìí tán fẹ́ dáwọ́lé yìí sìn, pé ogun tó máa fi ṣẹ́gun pátápátá ni, ogun tó máa jà tójú tójú tara ti gbogbo ẹ̀ ló máa fi ja ogun tó ń gbé bọ̀ yìí, pé war of total conquest, wọ́n ṣe kọ́ nìyẹn. Ìtumọ̀ eléyìí ni pé wọ́n ti ṣígun sílẹ̀ Yorùbá, wọ́n ti ṣígun sílẹ̀ Yorùbá. Tí Yorùbá bá gbọ́n, igi gangan má gún mi lójú, òkèèrè la ti wò ó. Tá bá dẹ̀ ń wò ó lókèèrè yẹn, a máa máa gbáradì ni, a dẹ̀ máa máa ṣe nǹkan tó jẹ́ pé ó máa jẹ́ kí gbogbo èrò wọn kó já sí asán. Ẹ dẹ̀ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká kọ́ àwòkọ́ṣe láti ọ̀dọ̀ àwọn bàbá wa. Wọ́n ṣe irú ẹ̀ fún Òṣogbo ní 1840, wọ́n dẹ̀ ṣe irú ẹ̀ náà fún Ògbómọ̀ṣọ́ ní 1844, tó jẹ́ pé wọ́n ń dún màhunrun màhunrun mọ́ àwọn èèyàn wa. Ṣùgbọ́n ọgbọ́n àti òye àti ìmọ̀ tí àwọn bàbá wa ní láyé ìgbà yẹn, ó jẹ́ kán borí wọn pátápátá. Ṣé ẹ dẹ̀ rí eléyìí tá a fẹ́ ṣe yìí, kò sẹ́rù fọmọ Yorùbá o. Ẹ má bẹ̀rù o, ẹ má mikàn o, kẹ́ dúró déédéé. Gbogbo nǹkan tá a dẹ̀ fẹ́ sọ fún yín nísìn lénìí, kó yé yín pé ara ìgbáradì ni. Tí wọ́n bá sọ pé wọ́n ń bọ̀, wọ́n ṣe sọ fún àwọn bàbá lÓṣogbo láyé ìgbà yẹn pé wọ́n ń bọ̀, àwọn bàbá wa ò sá sẹ́yìn, wọ́n lọ bá wọn ni, wọ́n lọ bá wọn, wọ́n dẹ̀ ṣe nǹkan tí Yorùbá máa ń ṣe fún ọ̀tá, wọ́n ṣe fún wọn. Wọ́n dáná sun wọ́n, wọ́n pa wọ́n nípakúpa. Àìmọye ìgbà tó tún ṣe ìgbésẹ̀ tó máa ń gbé, tó sọ pé wọ́n máa máa digun délẹ̀ Yorùbá, gbogbo ẹ̀ wọ́n kábàámọ̀ ni, wọ́n máa kábàámọ̀ náà délé. Àwọn ìgbésẹ̀ yìí ó jẹ́ kó yé wa pé nígbà tí apá ibì kan, apá Nàìjíríà kan bá ń sọ pé wọ́n fẹ́ já, wọ́n fẹ́ digun wá bá àwọn apá Nàìjíríà kejì, gbogbo àwọn ẹ̀yà tó kù nílẹ̀ Nàìjíríà, ẹ mọ̀ pé ejò lọ́wọ́ nú. Eléyìí fi yé wa pé àwọn Fúlàní wọn ò kì í ṣe ẹ̀yà Nàìjíríà, wọn ò kì í ṣara wa, wọn ò kì í ṣara wa, ara wa tó jẹ́ pé ilẹ̀ wa ní ibi tó Ọlọ́run forí wa sọlẹ̀ sí ní ilẹ̀ wa ní ibi tá a wà. Àwọn wá látòkèrè ni, wọ́n àjòjì ni wọ́n. Kínní nìyẹn. Ìkejì ni pé àwọn Fúlàní ò kì í ṣọ̀rẹ́ Yorùbá, wọn ò kì í ṣọ̀rẹ́ wa. Ẹ má jẹ́ ká tanra wa, wọn ò kì í ṣọ̀rẹ́ wa. Wọn ò kì í ṣọ̀rẹ́ wa lánàá bí mo ṣe sọ nínú ìtàn, wọn ò dẹ̀ kì í ṣe ọ̀rẹ́ wa lénìí pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó ń gbé yìí. A dẹ̀ mọ̀ pé kò ń ṣe nǹkan téèyàn ní láti rò jinlẹ̀ pé wọn ò ní jẹ́ ọ̀rẹ́ wa lọ́la, wọn ò lè jẹ́ ọ̀rẹ́ wa. Nǹkan tó ń gbé dání ni láti da nǹkan rú, láti tẹ̀ wá mọ́lẹ̀, láti borí wa, alẹ́ dẹ́dẹ̀ ti gbalẹ̀ wa. So wọ́n náà máa pa èèyàn, wọ́n máa géèyàn lẹ́sẹ̀, wọ́n máa jólé. Ẹ mọ̀, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ tó yẹ pé wọn ò gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ọmọ Ọlọ́run, Òun náà ń gbọ́ ní àwọn ará bíbà yẹn sọ. So ìkẹta nínú ọ̀rọ̀ yẹn ni pé ṣe àwọn pé orí ìkarùn-ún mo wà, ṣùgbọ́n mo number 5 yẹn mo pín sí ọ̀nà mẹ́ta ni mo ṣe ń sọ eléyìí. Ìkẹta nínú number 5 yẹn ni pé Nàìjíríà ò lè pẹ́. Nàìjíríà ti kọjá ìwúlò ẹ̀, ó ti kọjá ẹ̀. So Nàìjíríà gbọ́dọ̀ pín, a gbọ́dọ̀ pín, torí a lè máa bá ejò máa gbélé, a lè máa bá èṣù máa gbélé papọ̀ pẹ̀lú ẹ̀. Àwọn ará bíbá ẹ̀ wọ́n ti fi hàn wá pé ọ̀tá ni wọ́n jẹ́. So àwọn àtẹ̀jáde tí mò ń kà lọ yẹn, ìkẹfà nínú nǹkan tó ń sọ ni pé wọ́n ní pé olórí oko Nàìjíríà, president Nàìjíríà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ó gbọ́dọ̀ resign. Ìkeje, wọ́n ní pé gbogbo àwọn Fúlàní tó ń kó sínú ẹ̀wọ̀n tó ń lọ tó ń fẹ́ fi agídí dojú bọ ìjọba bolẹ̀, pé tí ìjọba ti kó sínú túbú, pé wọ́n dọ̀ fi wọ́n lẹ̀ láì ní àní-àní, pé kì í ṣe pé bóyá wọ́n negotiate àbí nǹkan, pé wọ́n gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ ní tipátipá. Bí bẹ́ẹ̀ kọ́, Nàìjíríà pé ó máa dojúkọ jihad, pé wọ́n máa ṣe jihad against Nigeria. Wọ́n ní pé wọ́n máa fún fèrè. A lè sọ bóyá fèrè yẹn bóyá wọ́n fẹ́ fún ní gidi ni o, àbí wọ́n kàn fi ń sọ̀rọ̀, bí wọ́n fi ń pòwe ni, ṣùgbọ́n wọ́n náà máa fún fèrè tí bẹ́ẹ̀ tí kíní rògbòdìyàn tán fẹ́ bẹ̀rẹ̀ yìí, ogun tán fẹ́ ṣí tó bá ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n náà máa fún fèrè wọn. Kí dẹ̀ ni nǹkan tán fẹ́ rí mú nínú gbogbo nǹkan tán ń sọ yìí? Wọ́n náà fẹ́ kó gbogbo àwọn ìlú wa, wọ́n fẹ́ gba gbogbo ìlú wa, gbogbo àwọn abúlé, gbogbo àwọn ìlú kékeré, ìlú ńlá, wọ́n fẹ́ gba gbogbo ẹ̀ lọ́wọ́ wa. Wọ́n fẹ́ kó àwọn ọmọ wa, wọ́n dẹ̀ fẹ́ kó àwọn ìyàwó àtàwọn ẹbí wa, wọ́n fẹ́ kó gbogbo wọn. Wọ́n dẹ̀ tún sọ fúnra wọn nínú àtẹ̀jáde yẹn pé kò sí ojú àánú, pé wọ́n ò ní ṣe ojú àánú kankan fúnyàn kankan, pé wọ́n láti jó ẹni ibikíbi tán bá rí, wọ́n máa jó tán ni, wọ́n máa pààyàn, wọ́n máa kó àwọn èèyàn lẹ́rú, wọ́n máa fipá bá àwọn obìnrin lò. Wọ́n ní pé wọn ò dẹ̀ ní ṣàánú èèyàn kankan. Wọ́n ní pé wọ́n á wọnú ibi tá a bá ti kóra wa jọ sí. Àwọn oní party là ń bá wí báyìí. Àwọn tó ń jẹ́ pé wọ́n ṣe party tán kàn dẹ̀ máa dẹrálẹ̀, tó jẹ́ pé ọ̀rọ̀ yẹn ò yé wọn, wọ́n á máa wọ ibi tán bá ti pọ̀. So èèyàn ń ṣe party, wọ́n máa wọbẹ̀. Wọ́n ń ṣe church, wọ́n máa wọbẹ̀. Wọ́n ń ṣe mosque, wọ́n máa wọbẹ̀. Ibi tí gbogbo àwọn èèyàn bá ti kóra wọn jọ sí, conferences, assemblies, stadium, sports, ibi tó bá ń gbá bọ́ọ̀lù ní àbọ̀n ṣe, wọ́n náà máa wọbẹ̀. Wọ́n ní wọ́n á lédè wọn, wọ́n á ní wọ́n á scatter, wọ́n á smoke, wọ́n ní wọ́n á fọ́ gbogbo nǹkan tá a fi yangàn, wọ́n ní gbogbo ẹ̀ náà máa fọ́. Wọ́n ní pé gbogbo àwọn ilé tó jẹ́ ilé aládàáni àbí tó jẹ́ ilé ìjọba tó wà nílẹ̀ wa, wọ́n ní gbogbo ẹ̀ ló máa tiná bọ̀, tó máa jó. Wọ́n tún sọ ilé, wọ́n ní gbogbo ibi tó fẹ́ dojúkọ yìí pé àwa tá a wà ní ìsàlẹ̀ Nàìjíríà bíi South àti àwa tá a wà ní Middle Belt, ní òkè ọya díẹ̀ kó tó dé ọ̀dọ̀ àwọn agbésùmọ̀mí, pé ibẹ̀ yẹn náà fẹ́ dojú ìjà kọ, pé ṣùgbọ́n pàápàá ilẹ̀ Yorùbá, pé wọ́n fẹ́ pé wọ́n máa bẹ̀rẹ̀ sí gbé gbogbo àwọn ọba wa, wọ́n á dẹ̀ máa pa wọ́n. Wọ́n tún sọ ìkẹrìnlá lélẹ̀, wọ́n ní pé àti church o àti mosque o, tó bá jẹ́ ti Yorùbá, wọ́n máa lọ bẹ̀ tìbínú tìbínú ni. So ṣe ẹ̀yin náà rí sí pé eléyìí kì í ṣe ọ̀rọ̀ ogun, wọ́n fẹ́ gbalẹ̀ ni, wọ́n fẹ́ fagídí gba ilẹ̀ Yorùbá. Wọn ò dẹ̀ tó bẹ́ẹ̀, wọn ò tó bẹ́ẹ̀, mẹ́wàá wọn ò tó bẹ́ẹ̀. Eléyìí ni àti làwa fi ń gbé àkíyèsí jáde pé ọmọ Yorùbá, ẹ dìde, gbogbo agbára tẹ́ ẹ ní, ẹ dìde. A máa ṣe àlàyé lórí gbogbo àwọn nǹkan tí àwọn èèyàn máa ṣe, tí àwọn èèyàn máa ṣe lẹ́kùnrẹ́rẹ́ láìpẹ́. Ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ sí ìkarùndínlógún nínú àwọn nǹkan tá a rí fàyọ nínú àtẹ̀jáde burúkú tá à ń sọ̀rọ̀ yìí. Wọ́n ní pé wọ́n ready àti kú o, wọ́n ṣe tán láti kú, pé ikú ò bà wọ́n lẹ́rù. So àwa náà ti rí i pé àwọn eléyìí fẹ́ wá kú ni. Ẹ jẹ́ ká ṣe wọ́n láàánú kán kúkú kú náà. Wọn ò ní padà torí wọ́n sọ pé wọ́n fẹ́ wá kú ni, wọn ò bẹ̀rù kú. Ó ti tán. So wọ́n á kú, wọ́n á kú náà ní nínú ìrìn àjò tán fẹ́ rìn. Ṣùgbọ́n a gbọ́dọ̀ gbáradì. Àti kan àti gbogbo wọn, wọ́n gbọ́dọ̀ parun. Wọ́n ní pé wọ́n ṣetán láti digun wá bá wa láàárọ̀ o, lọ́sànán o, lóru o, pé àtọ̀sán, àtalẹ́, àtòru, àtàárọ̀ ló máa digun wá bá wa. Wọ́n ní wọ́n á lọ sínú ọjà wa, wọ́n á digun wá bá wa nínú ọjà wa, wọ́n á digun wá bá wa lójú títì wa. Wọ́n á ní wọ́n máa jó oríṣiríṣi, wọ́n á máa jó nǹkan, wọ́n á dẹ̀ máa, wọn ò ní jẹ́ ká mí, wọn ò dẹ̀ ní jẹ́ ká wo. Wọ́n ní pé nǹkan tí Uthman Dan Fodio bẹ̀rẹ̀ ní 1804, òun náà àwọn náà fẹ́ tún dáwọ́lé ńsìn, tán fẹ́ fi bá gbogbo Yorùbá jà. So ẹ mọ̀ pé a dá wọn dúró ní 1840, a dẹ̀ nà wọ́n lánà sáré, ànàpa, ànàjásómi ní ogun Jálumi ní 1878. Wọ́n tún wá fẹ́ bẹ̀rẹ̀. Wọn ò tó wá mú o, ẹ̀yin èèyàn wa, wọn ò tó wá mú, ṣùgbọ́n a gbọ́dọ̀ gbáradì. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire, kí lẹ̀ ń wò báyìí? Ṣé ìpilẹ̀ṣẹ̀ ogun tún ju báyìí lọ ni? Àwọn kan ní wọ́n fẹ́ kógun wá jà wá, gbogbo wa dẹ̀ dákẹ́. Ẹ má yẹ ká dákẹ́ o, ẹ má yẹ ká finá sórí òrùlé sùn o. Kí dẹ̀ wá ni nǹkan tí a lè ṣe láti dẹ́kun gbogbo ìmọ̀ burúkú táwọn ará bíbá yìí ń gbà? Kí la lè ṣe tá a lè fi dẹ́kun gbogbo ẹ̀, tá a dẹ̀ lè fi borí wọn, tá a dẹ̀ lè fi ṣẹ́gun wọn pátápátá, tí ò tán ní lè gbérí mọ́? Àwọn yẹn náà ni a fẹ́ fẹnu bà báyìí. Èkíní, ẹ kó gbogbo àwọn ọmọ jọ, torí eléyìí ti ju ọwọ́ ìjọba o, eléyìí ti ju ọwọ́ ọlọ́pàá, eléyìí ti ju ọwọ́ àwọn ajagun, àwọn sójà wa. A máa wá rọ̀ yín, a bẹ̀ yín, ẹ kó gbogbo àwọn ọmọ Yorùbá jọ ní àdúgbò yín, ní ìpínlẹ̀ yín, ní local government àti ward. Ṣùgbọ́n ká tó parí ọ̀rọ̀ tá fẹ́, nǹkan tá fẹ́ sọ táwọn èèyàn á máa fi múra lẹ̀ yìí, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ bí ilẹ̀ Yorùbá ṣe jẹ́, torí àwọn èèyàn kan wọn ò mọ bí Yorùbá ṣe lágbára tó, wọn ò mọ ibi tílẹ̀ Yorùbá dé, wọn ò dẹ̀ mọ agbára tí Yorùbá ní. Gbogbo ẹ̀ la fẹ́ rán wa létí ńsìn, tó jẹ́ pé gbogbo wa a máa fi mọ ọ̀nà tá a máa fi ṣe ìgbáradì. Bá a ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn ìpínlẹ̀ tó jẹ́ pé ti Yorùbá nínú Nàìjíríà 10 ni, 10 ni. Kogi, Kwara, Edo, Delta, Lagos, Ògùn, Oǹdó, Ọ̀yọ́, Ọ̀ṣun, Èkìtì, ó jẹ́ 10. Àwọn ibì kọ̀ọ̀kan wà nínú Delta tó jẹ́ tiwa táwọn Ìṣẹ̀kírì wà. Ìpínlẹ̀ kíní local government mẹ́ta ni. Àwọn kan dẹ̀ wà ní Edo local government ẹyọ kan nìyẹn. Ní gbogbo ẹ̀ ṣe jẹ́ 160 local government tó jẹ́ ti Yorùbá nínú Nàìjíríà, 160. Àwọn wards tó jẹ́ ti Yorùbá, ward nínú àwọn ìpínlẹ̀, local government ló ń pè ní wards. Àwọn yẹn jẹ́ 1,855. Àwọn abúlé, ahéré, ìlú kékeré àti ìlú ńlá tó wà nílẹ̀ Yorùbá, nígbà tá a kà wọ́n, torí gbogbo eléyìí la ti ṣe ká lè mọ bá ṣe máa dira, ká lè mọ bá ṣe máa ṣe ètò tó jẹ́ pé a máa fi ju ọ̀tá lọ. Àwọn yẹn jẹ́ 2,779.
So kí la wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá kan ṣe ń sìn? Ẹ mọ bá a ṣe pín gbogbo ẹ̀ ní local government, ní ward àti ní ìlú, torí àwọn ward kan, àwọn local government kan wà tó jẹ́ pé àwọn èèyàn tó wà ńbẹ̀, àwọn ìlú tó wà ńbẹ̀, irú Alímọ̀ṣọ́ local government ńsìn, àwọn ìlú tó wà ńbẹ̀, wọ́n lọ bíi, wọ́n pọ̀ díẹ̀. Alímọ̀ṣọ́ local government lẹ ti máa rí Ìkọ̀tún, lẹ ti máa rí Ègbè, lẹ ti máa rí Ìjẹ̀gùn, lẹ ti máa rí Ìyànà Pájà, àmì Ìpájà, Ìyànà Pájà, gbogbo àwọn Aboru nǹkan kan, gbogbo ibẹ̀ yẹn títí lọ dé Àgbàdo, Àlímọ̀ṣọ́ local government ní gbogbo yẹn. So ìlú ìlú ńláńlá dẹ̀ ní gbogbo àwọn ibi tí mo dárúkọ yìí. Àwọn ìlú yìí dẹ̀ ní wọ́n lọ́ba, wọ́n níjòyè. A rọ àwọn ọba wa àtàwọn ìjòyè wa àti gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú, a rọ̀ wọ́n pé kán kó àwọn ọ̀dọ́ jọ, kán kó àwọn ọ̀dọ́ jọ. A ní àwọn ẹ̀ka wa ní gbogbo local government tá à ń sọ yìí tó jẹ́ pé wọ́n lè ran àwọn èèyàn wa lọ́wọ́ ní ètò kan tá à ń pè ní ètò kájọdásí, tó lè ran àwọn èèyàn wa lọ́wọ́ bọ́n ṣe máa kó àwọn ọ̀dọ́ jọ, tán máa dẹ̀ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn bọ́n ṣe máa dáàbò bòlú. Wọ́n gbọ́dọ̀ pín wọn káàkiri inú igbó wa, kán dẹ̀ pín wọn káàkiri ní àwọn tó máa máa ṣe ìwọ́de lọ́sàn-án àti ìwọ́de lóru. Gbogbo kò sẹ́ni tó mọ àdúgbò yín tó yín, kò dẹ̀ sẹ́ni tó mọ, kò sẹ́ni tó mọ agbègbè yín tó yín. So a rọ̀ yín pé gbogbo àwọn agbègbè yín, ibòmíì òkè, orí òkúta ni, bí Ìdànrè orí òkúta ni, bí àwọn Oǹdó, àwọn Èkìtì, àwọn ilẹ̀ Ìjẹ̀ṣà, orí òkúta ni gbogbo àwọn ibẹ̀ yẹn. Ọ̀nà tẹ́ ẹ fi máa wà lórí òkúta yẹn, tẹ́ ẹ fi máa yẹ nǹkan burúkú lé àwọn ará bíbá yìí lórí tó máa ń bọ̀, ìyẹn náà lẹ máa máa rò. Bóyá ẹ dẹ̀ máa kó sínú òkúta bí àwọn èèyàn wa ṣe ń ṣe láyé àtijọ́, gbogbo agbára àbáláyé tí gbogbo Yorùbá ní, ẹ wo gbogbo ẹ̀ kẹ́ ẹ lò. Àwọn tó dẹ̀ jẹ́ pé wọ́n wà létí odò, àwọn tó jẹ́ pé wọ́n wà ní nǹkan bí Ògùn àbí Èkó, ẹ wo bẹ́ẹ̀ ṣe máa lo omi yẹn náà, bẹ́ẹ̀ fi máa fi jẹ́ kó jẹ́ ọ̀tá wọn. Báwọn èèyàn wa ṣe lo ogun, bọ́n ṣe lo Ọ̀ṣun River ní ogun Òṣogbo, àti bọ́n ṣe lo ogun odò Ọ̀tìn ní ogun Jálumi, ẹ̀yin náà lè lò bẹ́ẹ̀. Kẹ́ ẹ gbogbo ọdẹ àti ọ̀pá, àwọn ọ̀pá ọdẹ tẹ́ lè dá, tẹ́ lè ṣe lẹ̀, tó jẹ́ pé tọ́tá bá ń bọ̀, ọ̀tá máa kó sí i. Gbogbo yẹn, ẹ̀yin lẹ mọ agbègbè yín, ẹ lọ ṣe gbogbo yẹn kẹ́ ẹ máa fi gbá ṣe àìgbáradì. Àwọn ọ̀nàkọnà tẹ́ bá mọ̀ tó jẹ́ pé ẹ fi lè gbogbo nǹkan tán fi máa ń pa àwọn ẹkùn pa kìnìún láyé ìgbà yẹn, tán máa dẹ ọdẹ lẹ̀ fún wọn, tán máa ṣe tàkúté, gbogbo tàkúté yẹn náà, ẹ̀yin náà ẹ lọ ṣe. Ó dẹ̀ tún ní àwọn oríṣiríṣi nǹkan àbáláyé tí a jogún lọ́wọ́ àwọn bàbá wa, tó jẹ́ pé àwa nìkan ló yé, tiwantiwa là ń pè wọ́n. Àwọn ọ̀nà yẹn, bóyá ẹ fẹ́ yán ilẹ̀ ni o, àbí ẹ fẹ́ ró ilẹ̀ ni o, àbí pé ẹ lọ wo gbẹtugbẹtu, àbí gbogbo àwọn agbára tí ilẹ̀ tí ọmọ Yorùbá, ọmọ káàárọ̀ oòjíire tá a jogún lọ́wọ́ àwọn bàbá wa, àwọn ayẹta, àwọn àgbéró, àwọn òkígbẹ́, gbogbo ẹ̀ ní kẹ́ ẹ lò. Ẹ má sọ pé ìkan ó bẹ̀sìn jẹ́, kò sí nǹkan tó bẹ̀sìn jẹ́ o, nǹkan tọ́lọ́run fún wa nìyẹn o. Bó jẹ́ mùsùlùmí, bó jẹ́ Kìrìsìtẹ́nì, bó dẹ̀ jẹ́ oníṣẹ̀ṣe, wá agbára tó jẹ́ pé Ọlọ́run fún ẹ, kó dẹ̀ fi dáàbò bo ìwọ, ẹbí àti ojúlùmọ̀ tiẹ̀. Nǹkan kí nǹkan tẹ́ bá dẹ̀ mọ̀ pé ẹ lè fi ṣagbára, tẹ́ lè fi defend ara yín, tẹ́ lè fi dáàbò bo ara yín, kò sí, there is no offence nínú court of law kankan about self defence, kò sí. So kùmọ̀ ni o, àdá ni o, ọ̀bẹ ni o, ìbọn ni o, nǹkan kí nǹkan tẹ́ bá rí, ẹ lọ wá jáde.
Ẹ lọ wá jáde. Àwọn ará bíbà yìí ò gbọ́dọ̀, wọn ò gbọ́dọ̀ wọlé kán padà, wọn ò gbọ́dọ̀ dábàá àti wá bá wa kán wá máa ṣe gbogbo ìranù tó ń sọ yìí, ká dẹ̀ gbà wọ́n láyè. Oh no. So ẹ ṣe tán, ẹ dira tán, kẹ́ ẹ fi hàn wọ́n pé a jù wọ́n lọ, tìjàkadì kọ́, ọgbọ́n ju agbára lọ. A dẹ̀ tún fẹ́ lo àwọn nǹkan kan tó jẹ́ pé à ń pa ètò ẹ̀ papọ̀ ńsìn, tá à ń pè ní technology. Technology yẹn, irú pé bí àwọn èèyàn ṣe ń tán bá ti rí èèyàn kan níbì kan bíi méjì mẹ́ta, bóyá wọ́n wà lórí kẹ̀kẹ́ ni o, bóyá wọ́n wà lórí báìkì ni o, tán kóbọn dání, tán ṣe tó jẹ́ pé wọn ò kí ń ṣe ará agbègbè yẹn, kíní application kan wà tá à ń pè ní Gbàjarè, tó jẹ́ pé ó máa ta èèyàn lólobó ni. So gbogbo àwọn àdúgbò tó wà lágbègbè yín, gbogbo wọn ná máa ti gbọ́. Tẹ́ bá ti tẹ̀ ẹ́ bíi pé èèyàn kan rí, ó máa wà lórí fóònù, orí fóònù la fẹ́ fi sí. Táwọn èèyàn bá dẹ̀ ti tẹ̀ ẹ́, gbogbo àdúgbò ló máa gbọ́, gbogbo ìlú ló máa gbọ́. So eléyìí tán ń wọ àdúgbò kan lọ, tán máa pààyàn fún wákàtí 6, tán máa máa ṣe bó ṣe wù wọ́n, tí sójà máa ti sá, tí ọlọ́pàá ò ní yọjú. Àwọn èèyàn wa fúnra wa la máa yọjú sí ibẹ̀ yẹn, because à ti gbọ́ bọ́n ṣe ń wọlé náà láti máa gbọ́. Wọn ò ní lọ, wọn ò ní lọ. Ìyẹn náà tún jẹ́ bẹ́ẹ̀. So bí ọ̀rọ̀ yẹn bá ṣe ń lọ, a máa máa sọ fún àwọn èèyàn wa bọ́n ṣe máa forúkọ lẹ̀, bọ́n ṣe máa wọnú ètò yẹn tí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ò fi ní ṣẹlẹ̀. Ṣé ẹ rí, wọ́n máa ń pòwe kan lédè òyìnbó pé attack is the best form of defence. Tẹ́ bá rí ibì kan tí àwọn ará bíbá yìí wà, tán ti kóra wọn jọ, tán fẹ́ wá, tán ń gbèrò ibi fún wa, ẹ̀yin náà ẹ kọ́kọ́ ẹ dáàbò wọn, ẹ kọ́kọ́ lọ bá wọn, ẹ dáàbò wọn, because a lè dúró ká máa wò ó kán dé kán ṣẹ̀ wá máa. Tẹ́ bá ti mọ̀ pé èrò àwọn ará bíbá yìí ò dáa, ẹ dáàbò wọn. Bẹ́ẹ̀ sọ fọ́lọ́pàá, wọ́n máa sá lọ ni o. So ẹ dáàbò wọn. Oríṣiríṣi lẹ dẹ̀ lè dàbò wọn. Ẹ lè àsùnfọ́nfọ́n ní tifọ́n, ẹ lè dáàbò wọn. Wọ́n á sùn, wọn ò ní jí. Láyé àtijọ́ títí dìsìnyí gan, táwọn èèyàn wa, àwọn ọdẹ, àwọn bàbá wa tó bá ń ṣe, tó bá ti ṣe nǹkan kan sí ibi tó ń ṣọ́, ẹni tó bá wọbẹ̀ tí ò yẹ kó wọbẹ̀, ó máa gbálẹ̀ dàárọ̀ ni, àbí kó máa gégi kó máa gbìn, kó máa gégi kó máa gbìn, àbí kó máa gùnkè kó máa sọ̀kalẹ̀, ibẹ̀ ná máa bá. Gbogbo agbára yẹn ló wà lọ́wọ́ Yorùbá. Ẹ lọ jí gbogbo agbára yẹn dìde. Àtẹ̀jáde yìí ò ní ju báyìí lọ lénìí, ṣùgbọ́n bá a ṣe pinnu fún gbogbo ọmọ Yorùbá, a máa máa fi tó yín létí, a máa máa fi ọ̀rọ̀ tó yín létí lóòrèkóòrè bó bá ṣe jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ ṣé gan ni o. Ẹ má fira lẹ̀ o, ẹ má wòye o, ẹ dúró ṣinṣin, kẹ́ dẹ̀ pinnu láti jẹ́ pé kò sí one inch of Yorùbá land tó bá jẹ́ pé ẹ máa ọ̀tá máa gbà. Gbogbo ibi tó bá dẹ̀ wà tán ti gbà tẹ́tẹ́lẹ̀, gbogbo ẹ̀ la máa tì wọ́n padà tá máa gbà. Ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn mi gbogbo, ojúlá kan fi ń sọ́rí, a ò ní bọ́ sọ́wọ́ agbénipa lákòókò kó lórí dorí ẹ̀mú tá a wà yìí. Bẹ́ẹ̀ la ò ní kó sọ́wọ́ àwọn agbénipa mọ́ gba ransom gbogbo. Ṣùgbọ́n tó o bá bára rẹ nínú ewu, bó jálu ìdágìrì lójijì, bóyá ẹ̀rù ló sì ń bà ọ́ nínú ọkàn rẹ wípé ewu ń bẹ lóko ló ń gẹ́ níbi tó wà, ọkàn rẹ ò sì balẹ̀ rárá, káyà sókè, gbàgbé ohun tó yẹ kó ṣe. Ìwọ sá ti gbìyànjú láti tẹ gbàjarè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Lọ́gán tó o bá ti ṣe yìí, àwọn asọ́lù tó wà lágbègbè ibi tó o bá wọ̀ ó yọjú sí ọ láti dóòlà rẹ kúrò nínú ewu ìdágìrì tó bá wà ń. Má làágùn jìnnà nípa bó ṣe lè lo gbàjarè lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ. Gbìyànjú kó lọ sí Play Store, kó download gbàjarè SOS, ló bá tán. Bákan náà lẹ ti lè jàǹfààní ìbánisọ̀rọ̀ pẹ̀lú àwọn ẹbí yín gbogbo tí wọ́n fi mọ ibi tẹ́ ẹ wà gan ní pàtó. Fálàyé síwájú sí i, ẹ lè pè tàbí kẹ́ WhatsApp +234 811 592 7048. Gbàjarè, tètè lọ download tirẹ̀ o.